Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí, ọba náà lọ́ba tí adúpẹ́ fún. A fi títóbi Ọlọ́run ọba wa, a fi bẹ̀ Ọlọ́run ẹnu tí a kíta lọ́mọ́sá gba lẹ́sìn fún wa, ọlọ́gbàrá Ọlọ́run ọba wa. Gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa èyí tí a ń béèrè lọ́wọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọ́sá fi lé wa lọ. Èyí tọ́lọ́run ti ṣe fún wa lórí, ọlọ́mọgbà lọ́wọ́ wa, ọlọ́mọ́sá sọ̀rọ̀ wọn rọrùn, ọlọ́gbàrá Ọlọ́run. Gẹ́gẹ́ bí àkíyèsí tí a ń pera wá sí, eléyìí tí Ọlọ́run bá ti pè wá sí àkíyèsí ẹ̀ nínú Al-Qur'an Al-Karim. Al-Qur'an Al-Karim, tírà Ọlọ́run ọba wa, ìwé Ọlọ́run ọba wa. Ọlọ́run pè wá sí àkíyèsí nípa gbogbo nǹkan tá a máa mú tí yóò máa da ọpọlọ wa rú. Lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ èèyàn, oríṣiríṣi nǹkan tí wọ́n mú, èyí tó pọ̀ jù tó sì gbajúmọ̀ jù, òun náà ni ọtí mímu. Al-Islam, ẹ̀sìn Islam, jaa li hifdhi ad-darurati al-khams. Ó wá protect nǹkan márùn. Hifdhi din, ẹ̀sìn wa protect bí a ṣe ní máa ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn Islam. Ó sì jẹ́ gbogbo ẹ̀sìn tó wà lérílẹ̀ ayé, Islam nullify ẹ̀ pé kìí ṣẹ̀sìn, Islam nìkan náà ni ẹ̀sìn. Ọlọ́run bá ba'da a'udhu billahi minash shaitanir rajim, Ọlọ́run bá ní inna ad-dina indallahi al-Islam. Ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run wọn náà ní Islam. Torí téèyàn bá ti lẹ́sìn, kátikàti lẹ́yìn ọmọ sí, èyí ní máa ń tọ́ yẹ kó jẹ, èyí ní máa ń tọ́ yẹ kó mu. Kọ́dà ń gbà mí, èyí ní máa bí ó ṣe wùwà. Lẹ́yìn náà ẹ̀sìn ó wá protecting owó wa. La tadhlimuna wa la tudhlamun. Ọlọ́run bá ní ẹ má gbá àyàn, ẹ̀sìn má jẹ́ wọ́n gbẹ̀yìn náà, because gbogbo wàhálà àtàbọ̀ tá ẹnì kọ̀ọ̀kan wá ń ṣe, because kálíbà rí ẹni wọn bá díẹ̀ tá a fi sẹ̀mí nínú owó, kẹ́nìkan wá jòkólẹ̀, kẹ́nìkan máa gbáyàn, kéèyàn máa jẹ ogun ológun. Islam gbégilé. Lẹ́yìn náà Islam protecting ẹ̀mí wa. Ọlọ́run bá ní wala taqtulu anfusakum, ẹ má para yín, ẹ má pààyàn, torí wọn náà fẹ́ kí wọ́n pa wọn náà. Lẹ́yìn náà Islam protecting kí ọmọ kó má dàpọ̀, náà fi ní kálukú ó dúró lérí ọwọ́ ẹ̀. Ìyàwó tí wọ́n bá ti fẹ́ kó má jẹ́ lómi ò tún súnmọ́ wọn mọ́. Ọkọ tó bá ti níyàwó lé kó má tún lọ lè súnmọ́ ẹlòmíì tí èsè ìyàwó ẹ̀, nítorí pé ọmọ yóò dàpọ̀ nígbà tí ó bá ti ṣí nìka. Àmì ẹlòmíì ti rán wàhálà lẹ́ni, ọmọ dàrú, wọ́n gbọ́ ọmọ fẹ́ lómi dàárọ̀ yìí kò sí ọ̀pọ̀ ọmọ òun, nítorí pé òun nìkan kí wọ́n láṣepọ̀ pẹ̀lú ẹni tó bímọ. Àwọn tí kálukú bá ti ṣe nìka, kálukú ó dúró lórí ọwọ́ ẹ̀, wọn ò ní dọ́dọ̀ ìyàwó tiẹ̀, ìwọ náà sì gbọ́dọ̀ dọ́dọ̀ tẹlomi. Islam gbégilé, ó ní wala taqrabu zina, ó ní kẹ́nìkan má bá ìyàwó ìyàwó láṣepọ̀ àtọmọ ọlọ́mọ, torí wọn náà fẹ́ kán dọ́dọ̀ tiẹ̀ náà. Gbogbo ohun tí Islam ń protect wa fún yìí torí àǹfààní ara wa náà. Nígbà wàhálà bá dé jama, àwa náà láfẹ̀rí kó. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni lihifsul aql. Ẹ̀sìn wa protect brain wa, Ọpọlọ wa, làákàyè wa kó má dàrú, torí tó bá ti dàrú, ẹ̀yọ́ mayami, wàhálà ti dé. Gbogbo téèyàn bá ní láyé, tẹ́lẹ̀ bá ti dàrú, kò ní nǹkan kan mọ́. Fúnra náà ni wọ́n máa destroy gbogbo àwọn properties ẹ̀, torí pé kò ní làákàyè. Ọlọ́run fi ní innamal khamr, Ọlọ́run bá ní sẹ́rí ọtí mímu, wal maisir àti tẹ́tẹ́, wal ansab ká máa pẹran sí díòsà, wal azlam ká máa lọ lè wá ìfintótó kí ni ó ṣẹlẹ̀ lọ́la, ká máa lè wọṣẹ́. Ríjì min amali Shaitan, Ọlọ́run bá ní ìbàjẹ́ ni iṣẹ́ Shaitan. Iṣẹ́ tí Shaitan gangan ṣe òun náà ni pé òun ló wà nídìí ọtí, Shaitan ló wà nídìí tẹ́tẹ́, Shaitan ló wà nídìí ìmọ̀ pẹran. Shaitan gan wọ́n pẹran fún àwọn tó ń pẹran fòsà. Ẹni tí ó bá fẹ́ rí já èṣù tí máa ti ń wọṣẹ́, ayé ẹ̀ ti bàjẹ́, ó ti bọ́ sọ́wọ́ èṣù. Ọlọ́run ní gbogbo tó mọ kàkálẹ̀ yìí, iṣẹ́ tí èṣù ń ṣe fọ́jì tẹ̀nìbò. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olùgbàgbọ́ òdodo, ẹ̀yin ẹ jìnnà o, ẹ jìnnà sáwọn tí mo kà á lẹ̀, la'allakum tuflihun, kẹ́ ẹ lè jèrè. Ẹ̀yin máa yá mi nínú ẹ̀sìn wa, léni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti fọwọ́ kékeré mú ọtí mímu, léyìí tó jẹ́ pé ń ṣe ń ṣàkóbá fún wọn nínú ìrìn àjò wọn láàrin àwọn àtọ́lọ́hun. Wọ́n ní spiritual problem. Kò sọ́mùtí tí ò ní spiritual problem. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, torí ó ti lọ lè gbẹ èṣù láàyè nínú ayé ẹ̀. Lẹ́yìn náà wọ́n tún wá ní physical problem. Òun náà lè táwa ń rí, tọ́pọ̀lọpọ̀ wa máa ń rí, tá a pé a ọtí ló mu láyé ẹ̀ fi bàjẹ́ báwọn. Lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ wa a jẹ́ mùsùlùmí, ẹlòmíì ò sì ẹ̀ ti mutí mọ́, àmọ́ a gbàgbọ́ yẹ pé ntí wọ́n ní ká má mú yẹn, torí ìnira tó wà ń bẹ̀ wọ́n fi ní ká má mú. Ẹlòmíì wá ògùn gbà tó ń wò mú yìí, òun lòun òkúkú mú, kò sí tó burúkú wọn rà fún ẹni tó fẹ́ mú. Òun ti gbà pé yóò bà tòun jẹ́, àmọ́ rẹ́dì láti bà tẹni ẹlẹ́ni jẹ́ pẹ̀lú kọ́ra fún. Kí ni ipò tí ẹni tí kò mutí tí ń rọtí fún èèyàn, bóyá fi ń ṣàlejò, bóyá fi ń ṣayẹyẹ, bóyá ọkàn wò pé ẹ̀yin boys, ẹ jẹ́ kí n dùn yín nú, kí lẹ fẹ́, ọ̀dẹ̀ ẹ̀rà bíà. Àwọn àlùfáà wa ní ntọ́lọ́hún bá ti ní ká má mú, aburú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ tí aburú yẹn kúrò lọ́dọ̀ wa ká wá ti sọ́dọ̀ ẹlòmíì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àfọwọ́ Anas yìí ó jẹ́ bí àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n máa ń jíṣẹ́ fún Ànábì. Ó ní la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam fil khamr ashara. Oníjọ́ kan Ànábì jókòólẹ̀, Ànábì kan wò sùsùn báyìí, Ànábì ní kò ní dáa fún nǹkan mẹ́wàá lára ọtí. La'ana, wọ́n ní la'ana, ọlọ́mọ la'ana wa, ẹni wọ́n ṣépèlé ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wọ́n làwọn jókòó báyìí tá Ànábì ń ṣépèlé nǹkan mẹ́wàá látara ọtí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lànàbì ṣépèlé ẹni tí ń mutí. Ànábì ṣépèlé ṣáàrìbàhà, ẹni tí ń mú báyìí. Lẹ́yìn náà Ànábì ṣépèlé sáàkìyàhà, ẹni tí ń bu ọtí sínú kọ́ọ̀pù fáwọn èèyàn, òun ò mú o, àmọ́ òun ní ń sá fún wọn. Wọn là Ànábì ṣépèlé. Wàhámìlàhà, ẹni tó ru ọtí Bóyá eré ló fi rú ni o, ọba wọn fà á lọ́wọ́ ni o, mọ́tò ló fi kó ni o, òun ò mú, àmọ́ òun ní gbé ọtí ká, wọn là nẹ́bi ṣe pẹ̀lú ọ̀nà. Wal mahmulatu ilayhi, ẹni tó gbèrú yàn, ìpè ẹ̀dàkùn ẹgbẹ́rù mi, wọn là nẹ́bi ṣe pẹ̀lẹ́. Wa mutasiraha, ẹni tó jẹ́ pé òun yìí mú, àmọ́ iṣẹ́ tó ń máa ń ṣe ni pé òun náà lọ lè já àwọn èròjà ingredients tí wọ́n pòpọ̀ tí wọ́n fi sọ́dọ̀tí, wọn là nẹ́bi ṣe pẹ̀lẹ́. Ẹni tí ó lọ lè bẹ́ẹ̀yàn, ìpè ẹ̀dàkùn ẹ bá wa gbó kínní, èmi ò máa gbó, ẹ bá wa mix ẹ̀, wọn là nẹ́bi ṣe pẹ̀lẹ́. Wa akila thamaniha, ẹni tí ń náwó ọtí, ẹni tí ń náwó ọtí, ìpè ẹ ra àwọn àfáà tí wọ́n máa lọ ojú ọ̀nà àwọn fún bídíà ni, tí wọ́n máa lọ ojú ọ̀nà ìyá ọlọ́tí àti bàbá ọlọ́tí, tí wọ́n máa lọ lè pé kọ́ náà wá dá sí tọ́lọ́. Gbogbo ẹni tí ń bá ń gba owó, ẹ̀gbọ́n rẹ̀ bá ń ṣiṣẹ́ ńlẹ̀ ọtí, ò nídìí kọ́ wà ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, nítorí owó yẹn ìwọ ni, wọ́n rí owó yẹn látara ọtí ni. Wal mushtari laha, ẹni tí ń fowó rẹ̀ ra ọtí, ibi tọ́pọ̀lọpọ̀ ti ṣe Ọlọ́run. Kéèyàn mú owó báyìí kó sì fi ra ọtí, ó sì ra fún yẹn. Mushtari laha wal mushtaratu lahu, ẹni wọ́n ra fún wọn là nẹ́bi ṣe pẹ̀lẹ́. Ẹ̀yọ́ mayami, ọtí gangan fún rẹ̀ ànábì ṣe pẹ̀lẹ́. Àdéṣì tí a kà í jàmá, níbòmí wọ́n dárúkọ mẹ́jọ, wọ́n dárúkọ méjì níbòmí, pẹ̀tùnú àdéṣì tí mo kà í mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n dákọ̀. Èyí tá bẹ́ẹ̀ lọ ni pé ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́mọdé ajẹ́ kan nínú àwọn tí wọ́n kalẹ̀. Tí wọ́n bá lá àfa àdúgbò ó ṣépèlé èèyàn, àfa àdúgbò lásán, èmi ọ̀rẹ́ ni tó lè tẹ́rìsì ká tó wá pé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Kí ló dé tá anabi fi ṣépèlé ọtí jama? Àwọn àlùfáà ni wọ́n ní torí pé ìnira tó wà ń bẹ̀ ni. Gbogbo tí wọ́n sì ti ń ṣàkóbá fún yàn nílé ayé yàn, àwọn àlùfáà ni yóò máa da eré ilé Ọlọ́run rú. Gbogbo ìjọba ti ṣàkóbá fún ẹ̀mí àti ara, Ìsìláàmù gbégilé. Tí wọ́n bá ní wọ́n ṣépèlé nǹkan, gbogbo aláfẹ́ kó ń bẹ̀. Ìpè ọtí, à èmi lè bá yín kó o ọtí èèyàn. Kọ́dà nínú ẹgbàá wa kan, wọ́n ní àwọn èèyàn mutí lérí tébù kan, wọ́n ní èèwọ̀ ni kéèyàn ó jókòó lẹ́gbẹ̀ẹ́ tébù náà. Má ìdá wọn pè eré pátákó tí wọ́n ti mutí, èèwọ̀ ni kéèyàn jókòó ń bẹ̀. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní fajitanibuhu, ẹ̀kọ́ ń bẹ̀. Tọ́lọ́run bá ní akó ń bẹ̀, ìnira bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àlùfáà wa ṣiṣẹ́ pẹ̀lú àwọn medical doctors tí wọ́n jẹ́ dókítà onímọ̀jìnlẹ̀ nípa ìmọ̀lera. Wọ́n ní alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tí ń bá mutí, wọ́n ní àwọn àdánwò tí ó máa kàn án, yàtọ̀ sí pé yóò jẹ́ ọ̀tá Ọlọ́run, torí ẹni wọ́n bá ti ṣépèlé kò lè jọ́rìí Ọlọ́run. Wọ́n ní gbogbo àwọn eríkèéríkèé ara rẹ̀ ó máa ṣàìsàn. Alákọ̀ọ́kọ́, ojú rẹ̀ ò ní kalẹ̀. Eléyìí gbogbo wa náà là ń rí, yóò máa ta gẹ́gẹ́ ni. Ẹlẹ́mìí lọ sọ pé díẹ̀ náà lòún mú o. Ànábì ní má askara Kathiruhu faqaliluhu haram. Ìyẹn tó jẹ́ pé tá a bá mu tó wá jẹ́ pé pípọ̀ rẹ̀ máa ń sọ̀yàn di ẹni tí ò ní nílà ká ìmọ̀, kékeré rẹ̀ náà Ànábì ní haram ni. Torí ẹni tó mu tó dàgbà tó mu débi pé wọ́n ń ta gẹ́gẹ́ ni, kékeré náà lòun náà fi ṣe kínní ló fi bẹ̀rẹ̀. Ní wọ́n máa sọ pé ọtí ìpa ìmí o. Wọ́n lọ́la kọ̀ọ̀kan wọ́n lójú rò ní kalẹ̀. Ọlọ́run gbogbo eríkèéríkèé ara wa ọlọ́mọdé òfin wálẹ̀ sáyé lọ. Àmì ọ̀wárán o, àmì nìkan ọ̀ràn o. Ká má bàtara wa jẹ́, ká sì má máa rà á fún yàn. Ẹlẹ́ẹ̀kejì, itrabul kalam. Wọ́n lẹ́ni tí bá ti ń mutí, kọ́dà bí ó bá sọtí lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó máa tàsé. Ọ̀rọ̀ rẹ̀ ó máa ṣe kínní, yóò máa tàsé. Lẹ́yìn náà, nasiful halki wal hanjara, through ẹ̀ ń bí níbi tí àmàlà àti omi máa ń gbà lọ ọlọ́fún. Wọ́n ní yọ padà díran. Ìtumọ̀ ẹni pé yọ padà jẹrà. Bí ọtí sí lọ tí ń bọ̀ ni yọ máa ba nǹkan jẹ́ mẹ́. Tawakufu tanafusu fujiha. Wọ́n lẹ́ni tí mutí, mímí rẹ̀ kíyàn máa mí, mímí rẹ̀ ò ní dáa, breathing kò ní máa mí bí èèyàn gidi, yóò máa mí pẹ̀lú ìnira ni. Lẹ́yìn náà wọ́n ní ọkàn rẹ̀ ó máa jẹrà díẹ̀díẹ̀. Kódà ìgbà táwọn àlùfáà tí wọ́n ń ṣe illustration nípa ọkàn yìí, wọ́n á gbé ọkàn èèyàn kalẹ̀, wọ́n á ń da ọtí sí, wọ́n ń jẹrà díẹ̀díẹ̀. Qarhul ma'ida, ẹni tí mutí wọ́n ní yó padà ní ọ̀sà. Ẹ̀ máa ń pè ní ọ̀sà jama, òun náà ní kí ibì kan ó bó nínú fún yàn títí báyìí náà, tó bá ti bó, èèyàn ti parí tó dáa tán láyé, ìnira lèyìn máa fi lo ayé, kọ́lọ́mọ́sà sọ níbẹ̀. Alifashalul kabdi, wọ́n ní lífà rẹ̀ yóò máa jẹrà wẹ́rẹ́wẹ́rẹ́, tó bá padà wáyá yóò wá fail. Da'aful adalat, wọ́n ní àwọn kasara rẹ̀ ó máa dẹ̀, kò sọ́mù tí tó lè dá sẹ́mẹ́ntì kan gbé, a bag of cement ẹni kọ́ mù tí ó gbé. Wọ́n ní àwọn kasara rẹ̀ ó máa ṣe kíni, yóò máa weak. Saratan al-am'a, wọ́n ní yóò ní kánsà nínú fún qara'ul am'a, qara'ul am'a, ibi tí ìgbẹ́ ìfun kan bẹ tí máa ń tóbi báyìí, ibẹ̀ ni àwọn oúnjẹ wa máa ń wà ká tó ya, ibẹ̀ nígbẹ́ máa ń wà, ibẹ̀ ni wọ́n máa stọ̀ gbẹ́ sí kó tó di pé àwa yà sílẹ̀ lẹ̀. Wọ́n níbẹ̀ yẹn náà wọ́n ní àìsàn máa ṣe ń bẹ̀. Ad-da'fu li-jinsi fi rijal, tó bá jọkùnrin wọ́n ní kò ní láǹfààní láti súnmọ́ ìyàwó rẹ̀ dáadáa. Wal uqmu fi nisa, wọ́n ní tó bá jóbìnrin ó possible kí ó padà ya àgàn. Hashashatul idham, wọ́n ní eegun rẹ̀, eegun ara rẹ̀ kò ní lágbára dáadáa. Gbogbo ń ta kalẹ̀ ìjàmọ̀ ẹbọ wà nínú ìmọ̀ medicine. Ẹlòmíì yóò máa wá sá fún ọtí nítorí àwọn aburú ta kalẹ̀ wọ́n lọ da bẹ́ẹ̀. Àmọ́ ìtọ́ yẹ kọ́kọ́ mú ọ kú nídìí ọtí, òun náà ní tọ́lọ̀ ń sọ pé fajtanibuhu, Ọlọ́run yẹn jìnnà sọ́tí o, la'allakum tuflihun, kẹ́lẹ́ jèrè èrè ayé àti èrè ara, èrè àlàáfíà, èrè ẹ̀mí, èrè àrísìkí, èrè ọmọlúwàbí, èrè àlìjánà Ọlọ́run. Ọlọ́run ọba alákọ̀ọ́gbọ́rọ̀ sí lẹ́nu, kọ́mọ̀ jẹ́ pé ẹlòmíì torí pé à ẹ̀wọ̀n fẹ́ káàárẹ̀ ó ṣeun o, wọ́n jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ọba ní ó mú wa kún mẹ́. Tí ìbá ti níbẹ̀rù Ọlọ́run, ẹ̀rọ máa ba láti kọlu Ọlọ́run. Ọlọ́run òkúkú ní ẹbí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ò lára, torí àǹfààní ara wa náà. Ẹ dákun torí tọ́ Ọlọ́run ọba wa, gbogbo bí wọ́n bá ti mutí láyé, ẹ má jẹ́ àbá wọn mú o, ká sì má ra fún yàn. Ẹ bá kọjá lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ̀ àwọn èèyàn ọdún léyà tá a ṣe tán ìjàmá, ẹlòmíì bí ṣe jẹran léyà báyìí náà yìí sì ń fọtí lẹ̀, ẹlòmíì ò ṣe wá mú.
Àmọ́ wò pé àwọn àlejò òun, pé àwọn àlejò tán jẹ́ mùsùlùmí. Sọ́dọ̀ àlejò tí ẹ bá ti ṣe mùsùlùmí, tí má ti ń bọ̀ dápàárà pé ẹ alájí à ń bọ̀ wá o, àwọn ò mutí papọ̀ mẹ́ran léyà o. Ìwọ ló sọ fún wọn pé nínú ẹ̀sìn títí àyè ṣe kínni, àyè mutí, torí alukur'an ni là á fi ń jẹ́ mùsùlùmí. Tí ìbá ní mùsùlùmí lòun, àmọ́ tó wà ní Quran òun lè lò ó, ṣe mùsùlùmí náà ni. Ó bá jẹ́ mùsùlùmí, ó máa lo ìwé tírà Ọlọ́run tí wọ́n fi ránṣẹ́ sí yín tẹ́ fi ń jẹ́ mùsùlùmí. Ṣebí inú alukur'an láti rí ìrun táwa kì í jama, wa aqimu salata ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam. Ọlọ́run ní agbára Ramadan, gbogbo alágbára Ramadan ó wà nù alukur'an. Alukur'an la fi ń lo gbèsè ayé wa. Ó wà nù alukur'an tọ́lọ́run bá ní walibuna ja'alna lakum min sha'airillah, ẹ̀pẹ̀rẹ̀ léyà fasalli rabbika wanhar. Ó wà nù alukur'an pé idha nudiya lis-salati min yawmil jumu'ah, tí wọ́n bá pè ní jọ jimá, fas'aw ila dhikrillah, ẹ máa lọ jimá, gbogbo àlà ń lọ jimá. Ànábì ní lọ ìdì, ó wà nù àdìsí tànábì ní lọ ìdì, gbogbo àlà wá ìdì. Wáyé tí Ọlọ́run wà ní káfọ́ tílẹ̀ táwa pé ìmọ̀ni tẹ̀ wọ́n ti gbé gbogbo tó ń ṣe náà nínú Islam tẹ́lẹ̀, orí evidence nínú Quran. Tó bá tó rí evidence lérí kankan míì náà, ọwọ́ àròjù fìyẹn náà lẹ̀. Èyí ni ó jẹ́ kí Islam rẹ̀ ó pé. Kì í ṣe pé afatu'minuna bi ba'dil kitab wa takfuruna bi ba'd. Apá kan la máa gbà nínú Quran, apá kan yòókù wà nígbà. Méjèèjì gbogbo ẹlẹ́yìn máa ń gbà papọ̀. Kọ́lọ́mọ́sá wọlé àánú rẹ̀, kọ́lọ́mọ́sá ìṣàánú wa. Gbogbo àwa tí a mutí nínú ọdún léyà yìí, ọlọ́mọ́sá ṣàforíjì fún wa. Àwa tá a mú tọ́jú pé àwa fi ṣàlejò ni, ọlọ́mọ́sá ṣàforíjì fún wa. Gbogbo àwa tá a wá mórí tá a ti fi ṣàlejò rí, àdáwò tí ó bá wa tá a fi máa rú ọtí wọnú ọgbà wa, ọlọ́mọdé àmọ́ aláyé wa. Àyèmàkan ní jama. Islam yìí ṣe tá máa fẹnu jẹ́, wọ́n máa ń jẹ́ Islam pẹ̀lú ìwé àti ẹ̀rí àti proof. Nítorí wà nù Quran ni mùsùlùmí máa ń lò. Ọtí tí wọ́n wá ní àjìnà sí náà fáǹfààní ara wa náà. Ibi tó ti bá sì ti wà, àwọn àlìjánu ni wọ́n máa ń wọbẹ̀. Ẹgbọ́n tí wọ́n máa fọ́ra wọn ní gòlérí, torí pé ibi ọtí bá ti wà, àwọn èṣù wọ́n máa ń wà ń bẹ̀. Ilé ọtí làwọn èṣù ń gbé. Bí apalọ̀ òní báràkì àwọn àlìjánu. Ẹni bá fi ilé rẹ̀ sí ilé ọtí, àbí wọ́n mutí wájú ta ẹ̀, àbí wọ́n mutí níwájú ilé ẹ̀, àbí wọ́n mutí nínú ilé ẹ̀, ìbáàjọ́ òní mú, ìbáàjẹ́ lómi, ó ti gbàlejò èṣù. Gbogbo àwọn ọ̀rẹ́ wa tí wọ́n mutí, kádàkùn ká bá wọn sọ̀rọ̀, nítorí tó bá délẹ̀ tán, ìwọ náà dá hospital, wọ́n wá bọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ ọmọ ti tún ṣubú, ẹ sì jọ kàwé ni níbọ̀ rẹ̀, ẹ máa sọ fún wọn. Wọ́n bá ti fi ń dápara níbi landlord meeting kìíní kan CDC àti gbogbo àwọn ìjókòó àwọn landlord, ẹ máa sọ fún wọn pé tó lóòótọ́ ẹ ṣe mùsùlùmí, ẹ má mutí má, torí tó bá délẹ̀ wọ́n wá pè ọ́, bàbá alágbájá ọmọ ti ṣubú, wọ́n máa jẹ́ pé owó tó yẹ ká máa fi tún iná ṣe láàmà fi láàmà kọ lọ síbítù. Gbogbo àwọn tó bá jẹ́ bí tí ń bá mutí, ẹ̀jẹ̀ máa kí wọ́n lọ. Ọkọ ẹni tí ń bá mutí, máa sọ fún ọkọ rẹ̀, tó bá délẹ̀ tán ẹ̀jọ̀ ran. Ẹnìkan lè ṣe test ní General hospital, ọ̀kan náà àwọn ọ̀rẹ́ wa ni wọ́n ní 25 ní test rẹ̀, lòun bá ń fọwọ́ rárá pé 25 ti pọ̀jù. Ibi títí ń bẹ wájú kaṣíà, ẹnìkan bá gbé polybag kalẹ̀, polybag táwí owó ló kúnú ẹ̀. Kaṣíà yẹn bá ka ọkà tán pẹ̀lú machine, lọ́ba fún ní pé kọ́lé ọ̀yá, lọ́ba fún ní ìwé pélébé kan. Àfa wọn béèrè pé tọ́ wọn ní àfa yẹn máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ adé ẹ̀kú 25 wálẹ̀ ń fọ́ rárá látàrọ, ẹ fẹ́ ṣe test 2,000. Sẹ́rẹ́ ni tó ju owó lẹ́yìn 250,000 ńlọ wọn kà tán owó test. Jẹ̀mọ́ bẹ́ẹ̀ ọba gbọ́ mọ́mutí mọ́mutí tá à ń sọ, tó ọba gbọ́ ọba dọ̀dọ̀ alẹ́ ọ̀rọ̀ ti pé àfa kan bẹ́ o ní St. Lucia State, ó ti sọ bẹ́ẹ̀, nítorí pé èmi kì í sọ nítorí wọn náà àkọọ́lẹ̀ tíra. Ọlọ́run sì ti mọ tí ó ṣẹlẹ̀ sí wa tá a bá mu lásìkò tó ti dàgbà, torí ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ ọtí ọwọ́ alẹ́ ní máa ń yọjú, tí máa ń sọ̀dọ́ báyìí, tí ń lọ tí ń bọ̀, yóò ní kankan ṣeun, nǹkan sì ń ṣe nígbà tí ò ní sagbára mọ́ jàmá. Àwa bẹ̀rẹ̀ wọn Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa àdánwò bẹ́ẹ̀ ọlọ́mọdé ọba wa o, àwọn tádánwò bẹ́ẹ̀ bá ọlọ́mọsàbá ni yọ wọn kò ń bẹ́ẹ̀. Ẹ mọ̀jẹ̀ á máa fi ẹ̀ṣẹ̀ ká máa fi dúpẹ́ fọlọ́wọn ọba wa, ọlọ́mọsà rọ̀ wá lẹ́mìí.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Allahumma salli ala Muhammad.